Ọ̀rọ̀ náà má ti di wòrò sí wòrò, ó ti di wọ́wọ́wọ́ o láàrin òṣèré orí ìtàgé ilé wa ìyún Fẹ́mi ọmọ Adébáyọ̀ àti ìyàwó rẹ̀ nígbà kan àná, ìyún Sanusi Memuna Ọmọ́táyọ̀ tí gbogbo wa mọ̀ sí Ìyá Aládùkẹ́. Ìyá Aládùkẹ́ náà ti sọ̀rọ̀ o. Ó sọ̀rọ̀ ilẹ̀kùn. Kí ló mú tó fi sọ̀rọ̀? Gbogbo yín náà lẹ mọ̀ eyín Fẹ́mi ọmọ Adébáyọ̀ lẹ́yìn ìgbà tí àwọn ọlọ́pàá, àwọn sọ́jà tí wọ́n lọ ti Ìyá Aládùkẹ́ tí wọ́n lọ ti ṣọ́ọ̀bù ẹ̀ pa. Ìkan lára àwọn fámìlì Fẹ́mi Adébáyọ̀ ó wá jáde, ó sọ̀rọ̀. Kí ló sọ tí Ìyá Aládùkẹ́ náà fi sọ̀rọ̀? Ìkan nínú àwọn ẹbí Fẹ́mi Adébáyọ̀ eléyìí tó bá Punch sọ̀rọ̀, ó sọ̀rọ̀ ilẹ̀kùn, ṣùgbọ́n bẹ́ẹ̀ gangan ká ń lọ. Kí ni ìyàwó Fẹ́mi Adébáyọ̀ sọ? Ṣùgbọ́n kó tó di pàṣán tí ìyàwó Fẹ́mi Adébáyọ̀ sọ, a ní láti sọ ohun tí kan lára àwọn fámìlì Fẹ́mi Adébáyọ̀ sọ lórí Ìyá Aládùkẹ́. Ó sọ nígbà tó ń bá Punch sọ̀rọ̀, ó ní pé ṣé ẹ rí Ìyá Aládùkẹ́? Ọ̀rọ̀ pọ̀ nínú òwe kọ́bọ̀. Ó sọ débi wípé ilẹ̀ tí Fẹ́mi Adébáyọ̀ tó rà fún Ìyá Aládùkẹ́ tí ó yẹ kó fi máa tajà, ó ló tà á tó jẹ́ pé ó ná owó ẹ̀. Ó ní pé gbogbo ohun táwọn ènìyàn ń sọ níkànnì ayélujára pé Fẹ́mi Adébáyọ̀ kò tọ́jú ọmọ, ó ní irọ́ pátápátá ni o. Fẹ́mi Adébáyọ̀ kì í fi ọ̀rọ̀ ọmọ ṣeré, pé kódà lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ló gbé ọmọ Ìyá Aládùkẹ́ ló gbé lọ sílùú China níbi tí wọ́n ti lọ tọ́jú ẹ̀, tó jẹ́ pé owó ribiribi, owó tabua gan ló ná, tó jẹ́ pé tá a bá ní ká máa wòye tó ná, ó ní $50,000 lówó tó ná lórí ọmọ náà. Eléyìí ló wáá fa wàhálà, ló fà á tí Ìyá Aládùkẹ́ tó náà fi jáde sọ̀rọ̀. Kí ni Ìyá Aládùkẹ́ wàá sọ sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Ìyá Aládùkẹ́ ó bọ́ sí ìkànnì ayélujára, ó ní gbogbo ntẹ́ni tó pera rẹ̀ nìkan nínú àwọn fámìlì Fẹ́mi Adébáyọ̀ tó sọ lórí Punch, ó ní irọ́ pátápátá pátá ni. Ó ní gbogbo irọ́ tí wọ́n ń pa mọ́ òun lòun ń rí o.